A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa. A sì gbàgbọ́ wípé lónìí Ọlọ́run yóò bùkún fún yín. Ọlọ́run yóò bùkún fún àwa náà. Ìránṣẹ́ Ọlọ́run ti múra sílẹ̀, Ọ̀mọ̀wé WF Kúmúyì, láti kọ́ wa pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ múra ọkàn yín sílẹ̀ láti gba èyí pẹ̀lú ìrẹ̀lẹ̀. Olúwa yóò bùkún fún yín.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n lọ sínú ìgbèkùn ní ilẹ̀ Íjíbítì? Nínú ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òye yí Ọlọ́run, ó kódà sọ tẹ́lẹ̀ fún Ábúráhámù wípé irú ọmọ rẹ̀ yóò ṣe àtìpó fún 400 ọdún. Ohun kan jẹ́ àbùdá Ọlọ́run tó yẹ ká kíyèsí. Òun náà ni wípé Ọlọ́run mọ ohun gbogbo kó tó di pé ó ṣẹlẹ̀. Ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí ló mú kó ní àǹfààní láti mọ èròǹgbà Ọlọ́run, kó mọ inú àti ọkàn Ọlọ́run.
Ìdánilójú. Ẹ wo Númérì orí 21, à ń wo ẹsẹ̀ 7. Nítorí náà ní àwọn èèyàn náà ṣe tọ̀ Mósè wá, wọ́n fi ẹsẹ̀ ara wọn rìn wá. Wọn kò sọ wípé ń dà náà, a ò fẹ́ kí wọ́n rójú wa. Bí a bá lọ jẹ́wọ́ tá a sọ pé nǹkan tá a ṣe nìyí, Mósè ó wà á dàbí èèyàn ńlá, wá sọ pé ń dà náà, wọ́n gbàdúrà fún yín. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dákẹ́. Àwọn èèyàn kan ń bẹ, wọ́n mọ̀ pé àwọn ti ṣe tí ò dára, wọ́n mọ̀, wọ́n ní ìdánilójú pé táwọn ṣe ò dára, ṣùgbọ́n wọ́n panu mọ́. Ẹnikẹ́ni ò ní gbọ́ lẹ́nu mi, ẹnikẹ́ni ò sì ní mọ̀ wípé mo ní ìdálẹ́bi, pé mo mọ̀ pé tí mo ṣe ò dáa. Wọn eyín ọ̀mọ̀gbọ́n dání tí yàn bá ṣe bẹ́ẹ̀ wá sọ fún Olúwa. Ṣe bí tó bá kúkú tiẹ̀ sọ fún kó tó sọ fún gan mọ̀. Ó mọ gbogbo tá a ti sọ, ó mọ gbogbo tá a ti ṣe, ó mọ bí gbogbo tá a ti lọ, ó mọ nǹkan tá a ti mu, ó mọ nǹkan tá a ti fà, ó mọ ẹgbẹ́ tá a ti darapọ̀ pẹ̀lú, gbogbo ibi tá a ti dánwò ní kọ̀rọ̀, gbogbo ẹ̀nú ayé wa lólúwa kúkú mọ̀. Ṣe bí tó bá tiẹ̀ kúkú tó Olúwa yìí wá gan, Ọlọ́run ò ní dán ọ lẹ́bi, Ọlọ́run yóò gbọ́ ọ lánìí, Olúwa yóò dáríjì ọ ni, Olúwa yóò yí ayé rẹ padà fún rere ní orúkọ Jésù. Àkọ́kọ́, wọ́n ní ìdánilójú tí wọ́n pé kò dára, ilé ìwà darí wọn lọ sí ìjẹ́wọ́. Dúró dúró dúró, ọ̀rọ̀ yìí, jíjẹ́wọ́ yìí, àwọn èèyàn kan wà wọ́n ní ìdálẹ́bi fún tí wọ́n ṣe rárá rárá, ṣùgbọ́n ìjẹ́wọ́ ó ti di àṣà wọn, nítorí pé gbàkúgbà tí wọ́n bá lọ sí ilé ìjọsìn níbikíbi, nígbàkúgbà ẹ̀sìn kẹsì tó kí wọ́n máa sìn, wọ́n ti mọ́ wọn lára kán mọ́ ṣàjẹ́wọ́ jẹ́wọ́. Ọlọ́run Elédùmarè, mo jẹ́wọ́ o, ohun tó yẹ kí n ṣe ni n ò ṣe o. Nígbà náà bí wọ́n léèrè, kí nìkan náà ní pàtó tó yẹ kó o ṣe tó o ṣe? Ń ọ̀ mọ́ tí wọ́n ní ká máa sọ nìyẹn tá a bá ti lọ sílé ìjọsìn. Ohun tí kò sì yẹ ká ṣe, ohun ní tá a ṣe, kí nìkan náà ń ọ̀ mọ́ ní tí wọ́n ní ká máa sọ nìyẹn. Kó tó di pé ìjẹ́wọ́ yóò jẹ́ ojúlówó, kí ìjẹ́wọ́ kó tó di pé yóò ṣe ìtẹ́wọ́gbà ní iwájú Olúwa, ẹ gbọ́dọ̀ ti kọ́kọ́ ní ìdánilójú, kó o ti ní ìdálẹ́bi nínú ọkàn rẹ pé n tó o ṣe ò dára, pé kìíní tí mo ṣe yìí ìwọ̀n ìríra ni ó jẹ́ kí n jẹ́ ẹlẹ́gbin. Eléyìí ni o ní ìdánilójú pé n tó ṣe ọ̀dà. Àwọn ẹgbẹ́ tí mo dapọ̀ pẹ̀lú yìí, òun ló sọ mí di ọkùnrin tàbí obìnrin tó wà nínú òkùnkùn, pé n ò fẹ́ rí ìmọ́lẹ̀. Mo ti lọ darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òkùnkùn. Nǹkan tí mo ti ṣe yìí, pé mo ti lọ darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwo, mo mọ̀ pé mo rò pé bàbá mi ò ní mele, ìyá mi ò ní mele yìí, gbogbo nǹkan yìí mo wá ní ìdálẹ́bi. Ìdálẹ́bi tó ní yìí, ẹ̀bi ọkàn rẹ yìí, àìní ayọ̀ nínú rẹ yìí, ó ní tá à ń sọ pé wàá ní ìdánilójú pé n tó ṣe ò dára. Téèyàn ọ̀bá síbẹ̀ tọkàn náà wọ́ sókè, ìyẹn ò tí yanjú ṣòro o. Kákan fi ẹnu jẹ́wọ́ lásán, ìyẹn ò mú ọ̀nà àbáyọ wá. O gbọ́dọ̀ ní ìdánilójú tó ṣe ọ̀dára. Nítorí náà ni àwọn èèyàn náà ṣe tọ̀ Mósè wá, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀. Wọn kò wí pé lágbájá ló jẹ́ kí n ṣe. Wọn kò sọ wípé àwùjọ mi, agbègbè mi ló jẹ́ kí n ṣe. Wọn kò lọ sí Inú ìmọ̀ ọpọlọ tó lòdì yẹn wípé èèyàn dá nípa tara, ṣùgbọ́n agbègbè rẹ̀ ló mú kó díbàjẹ́ nípasẹ̀ nǹkan tó rí àti nǹkan tó rí táwọn èèyàn mìíràn ṣe, òun ló mú kó díbàjẹ́. Rárá, wọn kò sọ wípé agbègbè àwùjọ, torí pé mo rí pé bàbá ò ṣe dáadáa, ìdí nìyí tí mo fi lọ sọ́nà tí mo lọ yẹn. Wọn kò tí ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn lé ẹnikẹ́ni lórí. Ẹni tó bá ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ tóòtọ́ yóò ṣe ìjẹ́wọ́ tó tọ̀nà. Wọ́n ní àwa ti ṣẹ̀. Nígbà tó bá sì tó Olúwa wá, tó bá ní èmi ti ṣẹ̀, kò kìí ṣe ìjẹ́ ẹ̀bi àwọn Farisí, kìí ṣe ẹ̀bi àwọn ará Sadusí, kìí ṣe ẹ̀bi àlùfáà, bẹ́ẹ̀ ni kìí ṣe ẹ̀bi ìyàwó mi o, kìí ṣe ẹ̀bi ìyá mi, ó jẹ́ ẹ̀bi tèmi fúnra mi, nítorí tí àwa ti bá Olúwa àti ìwọ sọ̀. Gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Gbàdúrà sí Olúwa. Ẹ mọ̀ pé àwọn mìíràn nígbà tí wọ́n bá ṣe tó lòdì tí wọ́n sì ní ìdálẹ́bi nínú ọkàn wọn, wọ́n á sọ wípé àkókò yóò yanjú ẹ̀, wọ́n á dákẹ́, wọn ò ní sọ nǹkan kan, wọ́n á máa lọ káàkiri pẹ̀lú àwọn ojúṣe tí wọ́n ń ṣe. Màá mú ọkàn mi kúrò ńbẹ̀, kọ́kàn mi kó má bàa ronú nǹkan yẹn mọ́, kí ẹ̀mí mi kó má dá mi lẹ́bi mọ́. Wọ́n sọ wípé àwọn ò dákẹ́ nítorí wọ́n lérò wípé àkókò yóò yanjú rẹ̀. Àkókò kò lè dáríjì ọ́, àkókò kò lè sọ́dọ̀mìnira, àkókò kò lè fún ọ lóore ọ̀fẹ́, àkókò kò lè fún ọ ní agbára láti gbé ìgbé ayé ọ̀tun. Wọ́n wá, wọ́n sọ pé gbàdúrà fún wa. Mósè sì gbàdúrà fún wọn. Bó ṣe wá lónìí tó wí pé mo mọ̀ pé mo jẹ̀bi, àti nítorí ìdí èyí mo jẹ́wọ́ ohun gbogbo tí mo ti ṣe tó lòdì, Olúwa yóò dáríjì ọ́. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tẹ́ ti fi fún Kristi ó ní orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. A sì gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwó yẹn, àrùn ọpọlọ, wèrè, gba ìmúláradá lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìju, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ohunkóhun tó wú nínú àgọ́ ara, Olúwa mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro nínú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Àrùn kògbóògùn àti ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn àwọn nǹkan yìí dàbí pé kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí o, ẹ fọwọ́ kàn wọ́n Olúwa, ẹ gbé wọn dìde nísìnyìí Olúwa. Ẹ jẹ́ kí àrùn kògbóògùn yẹn kó gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àti adití, bó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ la bí wọn, Tàbí ńgbà tó yá nínú ọjọ́ ayé wọn ni wọ́n bára wọn nínú ipò bẹ́ẹ̀. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ la etí tó di, okùn ahọ́n tí kò dì papọ̀, ẹ tú sílẹ̀ ní ọ̀nà ìyanu. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ràn ní ọ̀nà ìyanu. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Olúwa, àwọn tó fọ́jú, ohunkóhun tó kó jẹ́ okùnfà ojú fífọ́ yìí, Olúwa, mo gbàdúrà pé kí ẹ fọwọ́ kan ìfọ́jú wọn. Ojú tó fọ́, mo pàṣẹ fún ọ, là, kó o bẹ̀rẹ̀ sí ríran kedere lórúkọ Jésù. Ẹ mú kí ojú wọn kó ríran kedere, ẹ jẹ́ kí wọ́n ríran dáadáa. Olúwa, mo gbàdúrà wípé àwọn tó dùbúlẹ̀ láìsí ìrànlọ́wọ́ lórí kẹ̀kẹ́ ìyarọ, lórí àga ìyarọ, Olúwa, mo gbàdúrà wípé kí agbára yín kó fọwọ́ kàn wọ́n, kó gbé wọn dìde. Ẹ fún wọn ní okun, ipá láti dìde dúró, kán bẹ̀rẹ̀ sí rìn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí nínú ayé wọn báyìí. Dìde kó rìn lórúkọ Jésù. Olúkúlùkù nísinsìnyí ní ibi gbogbo, ohunkóhun tó wù kó jẹ́ orúkọ àìsàn yẹn, ohunkóhun tó wù kó jẹ́ orúkọ ìṣòro yẹn, Olúwa, ẹ ṣé yẹ, gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ. Olúwa, ẹ fara yín hàn nínú ayé wọn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn, ní iwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe lórí rédíò, lórí tẹlifíṣàn, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìjọ. Iṣẹ́ ìyanu, ìfarahàn ìṣe rẹ̀, Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ó ṣe la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sínú iṣẹ́ ìyanu lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo!
Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó jẹ́ ìlànà ti ẹ̀mí, kì í ṣe ohun tá a lè fojú ara rí. Ọlọ́run fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo ènìyàn, ìwọ ní pàtàkì jùlọ. Ọlọ́run mọ ohun gbogbo, ohun ìkọ̀kọ̀ àti ohun àṣírí, ó sì ń fi hàn irú àwọn ọmọ rẹ̀ nígbà tí ó bá wù ú. Tí a bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, yóò darí ayé wa, yóò tọ́ ayé wa, yóò sì mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé gbogbo mùtúmùwà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ṣe rí gbà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú láti máa darapọ̀ mọ́ wa. Ẹ kàn sí wa Lórí ìtàkùn wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ìgbéniró ni ó wà lórí fọ́nrán yìí bákan náà. Inú wa yóò dùn tí ẹ bá ṣàmúlò wọn.
Ẹ ṣeun púpọ̀.